Topic tí a fẹ́ ṣe ní èní òun ni fair value gap. Fair value gap, báwo ni a ṣe lè lò? Kí ni ìtumọ̀ fair value gap? Kí ni fair value gap ń sọ fún wa tí ó bá ti jẹyọ jáde nínú ọjà? Báwo ni a ṣe lè jẹ àǹfààní fair value gap? Báwo ni a ṣe lè lo fair value gap láti build the strategy tí ó máa ní agbára tí a lè máa lò fún rírà tàbí títà nínú ọjà? Àwọn nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò nínú kíláàsì ní èní ni. Now, tí a bá sọ pé fair value gap, ìyẹn FVG, FVG, a ti máa gbọ́ tàbí bóyá a ti gbọ́ rí. Now, fún àwọn tó jẹ́ pé tá a bá ti gbọ́, tá a ti ń rò nípa ẹ̀ pé kí ni fair value gap, kí ni ó túmọ̀ sí, nínú fídíò yìí a ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Now, fair value gap, ẹ ká sọ àpèjá ẹ̀. Now, tá bá nìkan jẹ́ fair value gap, F yẹn sọ fún wa pé fair, V yẹn sọ fún wa pé value, G yẹn sọ fún wa pé gap. Now, kí ni fair, kí ni value, kí ni gap? Ẹ ká wọnú ẹ̀. Now, mo máa ṣàlàyé ní ọ̀nà tó jẹ́ pé ó máa rọrùn fún yín láti understand ẹ̀. Fún àwọn tó jẹ́ pé a ti ní ìmọ̀ àti òye tí ó pọ̀ gan nínú trading, mo máa ṣàlàyé ní ọ̀nà tó jẹ́ pé ó máa rọrùn fún wa láti understand. Now, ẹ ká sọ wípé bóyá candlestick mẹ́ta jẹyọ ní orí chart wa. Candlestick alákọ̀ọ́kọ́ ní. Now, bullish candlestick ní. Now, ẹlẹ́kejì jáde, ó jáde belé, òun náà lọ sí òkè, ó dúró ń bí. Now, ẹlẹ́kẹta náà ṣe kí ni? Òun náà jáde ń bí náà, ó lọ sí òkè, ó dúró belé. Ẹ ká yà dáadáa ń bí. Ó jáde belé, ó dúró belé. Now, a ti mọ̀ pé candlestick alákọ̀ọ́kọ́ tó wà níbí, ó ń sọ fún wa pé àwọn èèyàn open ní àtìsàlẹ̀, wọ́n close ọjà ní òkè, ìyẹn bullish ni. Now, ẹlẹ́kejì náà sọ fún wa pé àwọn èèyàn wọ́n ṣe kí ni? Wọ́n tẹ̀síwájú nínú ìrìn àjò tó ń lọ sí òkè. Now, ẹlẹ́kẹta náà sọ fún wa pé ọjà ṣe kí ni? Ó tẹ̀síwájú. Now, ní àtìbẹ̀rẹ̀ ẹ̀kọ́ wa ní orí candlestick pattern, a ṣàlàyé fún wa pé candlestick pattern tí ó bá rí bí eléyìí, a máa níbì kan tá à ń pè ní open, ta lè fi O represent ẹ̀, yẹn open. A máa níbì kan tá à ń pè ní close, ìyẹn ta lè fi C represent. Now, a máa níbì kan tó máa ní òkè ẹ̀ tá à ń pè ní upper shadow, ìyẹn I, ìyẹn a máa lo H, ìyẹn I tàbí upper shadow. A tún wá níbì kan tó wà ní abẹ́ tá à ń pè ní lower shadow, ìyẹn lower shadow, L. Now, a wá sọ wípé ní àárín open àti close ní body wà, ìyẹn body. Now, bí ó ṣe rí ní B, B yẹn ní body. Now, a sọ fún wa pé tí open tí ó bá wà ní ìsàlẹ̀, tí close tí ó bá wà ní òkè, yẹn túmọ̀ sí pé candlestick yẹn bullish ni. Now, ẹ yẹ ká wò pé a ní candlestick míì tí ó rí bí eléyìí, tó jẹ́ pé a ní bí eléyìí. Now, a wá rí open ẹ̀ ní open níbí. Nígbà tí open, ó wá close ní ìsàlẹ̀, ìyẹn close ẹ̀ wà ní abẹ́. Ìyẹn sọ fún wa pé candlestick ó ṣe kí ni? Ó rìn láti òkè, ó rìn wá sí ìsàlẹ̀, ìyẹn ni pé sell ni. Now, tá bá ní ìrù ní òkè, ìyẹn ni high. Tá bá ní ìrù ní abẹ́, ìyẹn ni lower shadow. Now, tí candlestick bá rìn ní àti ìsàlẹ̀ lọ sí òkè, ìyẹn ni bullish, right? A ti kọ́ wa ní gbogbo eléyìí, a ní ṣẹ̀ṣẹ̀ máa tún máa lọ sínú ẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́. Fún àdó jẹ́ pé a ti mọ̀ nǹkan tí candlestick pattern tó túmọ̀ sí, tá a ti mọ̀ upper shadow, lower shadow, close, open àti body, ẹjọ́ ẹ wo àwọn link tá a fi sábẹ́ fídíò yìí láti lọ wo topic ní orí candlestick. Now, àwọn nǹkan tó ṣẹlẹ̀ ń bí báyìí, a lè ní lower shadow, upper shadow, lower shadow, upper shadow, upper shadow, Lower shadow. Now, fair value gap ń sọ fún wa pé tí a bá ti lè rí candlestick mẹ́ta tí ó jẹyọ ní orí chart wa, ó lè jẹ́ bullish, ó lè jẹ́ bearish. Tá a bá ti lè rí pé candlestick mẹ́ta jáde ní orí chart wa, fún àpẹẹrẹ, ẹ ká sọ pé bóyá ẹ ká kọ́ ṣe ti bullish iná. Now, tẹ́ bá wo candlestick tó wà níbí, ẹ máa rí pé candlestick alákọ̀ọ́kọ́ ní one, ẹlẹ́kejì ní two, ẹlẹ́kẹta ní three. Now, tí a bá ti rí candlestick mẹ́ta tó tò tẹ̀léra wọn, à wá ṣe ìwádìí wípé ṣé upper shadow alákọ̀ọ́kọ́ ṣó wọnú body candlestick ẹlẹ́kejì? Ṣé lower shadow candlestick ẹlẹ́kẹta ṣó wọnú ara tàbí body ẹlẹ́kejì? Now, báwo ni a ṣe máa mọ̀? Now, tí a bá wo upper shadow tí ó wà ní candlestick alákọ̀ọ́kọ́ yìí, à á wo upper shadow ẹ̀, à wá fàlà sí òkè ẹ̀ gẹ́gẹ́ bí a ṣe ń fàlà sweep wa tá a sọ ní last class. À wá fà wá sí apá ọ̀tún. Tá a bá ti fà á, à wá mú ìlà míì, à tún wá fà á ní àti bí lower shadow candlestick ẹlẹ́kẹta, à á fà lọ sápá ọ̀tún. Now, tá a bá ti lè fà báyìí, tá a wá rí i pé àlàfo ó wà ní àárín upper shadow ẹlẹ́kìnní àti lower shadow ẹlẹ́kejì, àlàfo tí ó wà ní àárín tó wà ní tó jẹ́ pé ibi tí candlestick ẹlẹ́kejì ti jáde yìí, àlàfo yìí ni à ń pè ní fair value gap. Àlàfo yìí ni à ń pè ní fair value gap. Ẹ jẹ́ kí n tún gbé yọ ní ọ̀nà míì. Fún àpẹẹrẹ, a rí candlestick tó ní upper shadow ní orí candlestick alákọ̀ọ́kọ́, ẹlẹ́kejì lè ní lower shadow, ẹlẹ́kẹta lè ní, ẹlẹ́kejì lè ní upper shadow, ẹlẹ́kẹta náà lè ní lower shadow, ó tún lè ní upper shadow. Now, tá bá ti lè rí pé àlàfo wà ní àárín upper shadow candlestick ẹlẹ́kìnní pẹ̀lú àlàfo tó wà ní àárín ti ẹlẹ́kẹta, candlestick alákọ̀ọ́kọ́ ní, ẹlẹ́kejì ní, ẹlẹ́kẹta ní, ṣùgbọ́n a ní àlàfo tó wà ní àárín wọn. Now, tẹ́ bá wo rectangular tool tí mo fà yẹn, máa rí pé ó ń sọ fún wa pé níbi tí upper shadow candlestick alákọ̀ọ́kọ́ yìí tó dé, níbẹ̀ láti fà á. Níbi tí lower shadow candlestick ẹlẹ́kẹta yìí tó ti bẹ̀rẹ̀, ibẹ̀ ni a fà dé. Now, àlàfo tí ó wà ní àárín tàbí space ni à ń pè ní FVG, ìyẹn fair value gap. Náà ẹ ká tó wá wò ní ọ̀nà míì. Náà ẹ ká sọ wípé ní orí candlestick yìí, a rí upper shadow tó gùn bẹ́lẹ̀ yìí. Ìyẹn túmọ̀ sí pé tá bá rí upper shadow tó gùn bẹ́lẹ̀, ìyẹn túmọ̀ sí pé a máa fa àlàfo wa yẹn ní àti ibi orí upper shadow yìí dé abẹ́ lower shadow ti candlestick ẹlẹ́kẹta. Now, ẹ ká sọ wípé lower shadow ẹlẹ́kẹta yìí náà, ó ṣe kí ni? Ó wọlé sí ìsàlẹ̀ dáadáa. Yẹn túmọ̀ sí pé a lè fa ìlà yìí síbi bí a bẹ̀rẹ̀ ní àti ibi tí ìlà yẹn tó parí sí. Náà ẹ ká sọ wípé ìlà yẹn tàbí lower shadow yẹn, ó wá gùn wọ ara candlestick ẹlẹ́ẹ̀kejì. Yẹn túmọ̀ sí pé a ní fair value gap ń bí, kò sí àlàfo ní àárín candlestick alákọ̀ọ́kọ́ àti ẹlẹ́ẹ̀kejì. Yẹn túmọ̀ sí pé a ti dí àlàfo tí ó wà ní orí upper shadow alákọ̀ọ́kọ́. Candlestick ẹlẹ́ẹ̀kẹta ṣe kí ni? Ó ti dí àlàfo yẹn. Now, nígbà míì, ó lè rí ibi eléyìí tó jẹ́ pé àlàfo tí ó wà ní orí candlestick alákọ̀ọ́kọ́ ni ó máa dí tàbí tó máa wọ ara candlestick ẹlẹ́kejì. Fún àpẹẹrẹ, tó bá rí ibi eléyìí, yẹn túmọ̀ sí pé àlàfo tó yẹ kó wà ń bí candlestick alákọ̀ọ́kọ́ tó wà ní ṣe kí ni? Ó ti di pa. Ìyẹn túmọ̀ sí pé a ní fair value gap. Now, láti lè ní fair value gap, a gbọ́dọ̀ rí pé àlàfo ó wà ní àárín upper shadow candlestick alákọ̀ọ́kọ́ àti lower shadow candlestick ẹlẹ́kẹta. Now, tí àlàfo yìí bá ṣe fẹ̀ sí, bẹ́ẹ̀ ni ó ṣe máa sọ bí agbára fair value gap bí ó ṣe pọ̀ sí. Fún àpẹẹrẹ, tí a bá ní àlàfo tó jẹ́ pé ó fẹ̀ dáadáa, fún àpẹẹrẹ, tá a bá ní àlàfo tó pọ̀ tó fẹ̀ bí lè, ìyẹn sọ fún wa pé fair value gap yìí ó ní agbára gan. Now, ẹ ká sọ wípé a wá rí i pé bóyá upper shadow yìí gùn bí eléyìí, lower shadow yìí wá gùn bí eléyìí, a wá rọra ní àlàfo kékeré ní àárín bí ìyẹn. Eléyìí, a lè sọ pé fair value gap nítorí pé ó ti fẹ́ wọra tán, a lè sọ pé fair value gap ni.
Náà ká sọ wípé àlàfo yẹn wá wà bí eléyìí, bóyá àlàfo tí a ní bóyá ó rí bí eléyìí, upper shadow candlestick ẹlẹ́kejì wá rí bí eléyìí. A wá ní àlàfo náà tó wà ní àárín ẹ̀ bí eléyìí, tó wà bí eléyìí báyìí. Fair value gap ni, ṣùgbọ́n a lè fi wé àlàfo eléyìí tí ó bá fẹ̀ dáadáa. Ìyẹn sọ fún wa pé tá bá ní fair value gap bí eléyìí, yẹn sọ fún wa pé ní ara fair value gap yẹn, price ti wọnú ẹ̀ tẹ́lẹ̀ rí. Ṣùgbọ́n ẹ ká sọ wípé àti ẹ̀ wá ní àlàfo, àwa ní upper lower shadow rárá rárá, a ní kankan ní orí candlestick yẹn. Fún àpẹẹrẹ, a ní upper shadow ń bí, kò sí upper shadow rárá, kò sí lower shadow náà ń bí náà, kò sí rárá ní orí candlestick alákọ̀ọ́kọ́ àti ẹlẹ́kejì. Ìyẹn túmọ̀ sí pé àlàfo yìí máa fẹ̀ gan-an. Ṣẹ̀rí ibi tó fẹ̀ dé? Ṣẹ̀rí now? Eléyìí sọ fún wa pé fair value gap yìí, ó ní agbára gidi gan. In fact, òun ló ní agbára jù. Now, tí a bá ṣe ní ìrù tó ń sún wọnú àlàfo yìí, tó bá ṣe ń kún wọnú ara candlestick ẹlẹ́kejì sí, bẹ́ẹ̀ ni agbára fair value gap yẹn á ṣe máa reduce sí. Tó bá ti lè wá kún tó fill ẹ̀ tán, yẹn túmọ̀ sí pé kò sí fair value gap mọ́, a ti lo fair value gap yẹn. Ṣó yé wa? Now, tí a bá fẹ́ lọ wá fair value gap ní orí bearish candlestick, ó rọrùn. Nǹkan tá a kàn máa ṣe ni pé a ti mọ̀ pé bullish candlestick ni ó wà ní apá òsì wa yìí. Now, ẹ ká lọ wá fair value gap jáde ní orí bearish candlestick. Bearish candlestick tí ó bá open ní òkè, á close ní ìsàlẹ̀. Ìyẹn ni pé àwọn tó ń sell, wọ́n sún láti òkè wá sí ìsàlẹ̀. A ní candlestick ẹlẹ́kejì tó máa rí belé náà, òun náà yẹ kí ni ó máa wá belé náà. A tún máa ní candlestick ẹlẹ́kẹta náà tó máa ṣe belé náà, tó máa wá sí ìsàlẹ̀. Now, ẹ ká kunú ẹ̀ ká lè mọ̀ pé bearish candlestick là ń treat ní tá à ń gbéyẹ̀wò ní apá ọ̀tún wa. Bearish candlestick ní a máa kunú ẹ̀ ká lè mọ̀ pé okay, bearish candlestick là ń sọ nílé. Bearish candlestick ní, ok, àti kunú ẹ̀, bearish candlestick ní. Now, tí a bá rí bearish candlestick tàbí candlestick tó sọ fún wa pé àwọn èèyàn ń tà nínú ọjà, tó bá jáde ibi ilé tẹ́jẹ́ pé a rí alákọ̀ọ́kọ́ ń bí tí a rí kan bí tó yẹ pé candlestick alákọ̀ọ́kọ́ one ní, candlestick ẹlẹ́kejì òun ní two, candlestick ẹlẹ́kẹta yìí three. Now, tá a bá wá rí pé àlàfo wà ní àárín candlestick alákọ̀ọ́kọ́ àti ẹlẹ́kẹta, ìyẹn túmọ̀ sí pé àlàfo wà bí eléyìí. Ìyẹn túmọ̀ sí pé fair value gap wà ní bearish candlestick yìí. Now, ẹ ká wo tá a bá ní ìrù ní abẹ́. Fún àpẹẹrẹ, tá a bá ní ìrù tó jáde ibi eléyìí, ìyẹn túmọ̀ sí pé fair value gap wa máa fà láti máa yà láti ibi tí ìrù yẹn tó dé ní abẹ́. Now, ẹ ká sọ pé bóyá ìrù yẹn gùn sí, ó lọ sí ìsàlẹ̀ sí dáadáa, ìyẹn túmọ̀ sí pé fair value gap wa ṣe kí ni, ó máa bẹ̀rẹ̀ láti bí. Náà ẹ ká sọ pé candlestick ẹlẹ́kẹta náà, ó wá ní ìhó tàbí ìrù ní orí, ó wá gùn lọ sí òkè, yẹn túmọ̀ sí pé fair value gap wa a máa fà láti ibi tó ìrù orí ẹ̀yẹn dé. Náà ẹ ká tó wá gbé yẹ̀wò pé ìrù yẹn wá ṣe kí ni tàbí ihò yẹn wá gùn dáadáa, yẹn túmọ̀ sí pé kò sí fair value gap bí mọ́, ó ti dí àlàfo yẹn pa. Now, bí a ṣe ń ya fair value gap ní orí chart wa. Now, tá a bá ti rí àwọn kan belé yìí, ìyẹn túmọ̀ sí pé fair value gap wà ní àárín candlestick alákọ̀ọ́kọ́ àti ẹlẹ́kẹta. Àlàfo tó wà ní àárín níbi candlestick ẹlẹ́kejì yẹn, níbẹ̀ ní fair value gap. Now, kí wá ní ìdí gan tí a wá fi ń fa fair value gap, tá a fi ń sọ wípé fair value gap ó wà níbì kan, kò sí níbì kan, tàbí ó ti dí pa tàbí kò ti dí pa? Kí ni ìdí tá a fi ń fà á? Kí ni ó ń sọ fún wa nínú ọjà? Kí ni àwọn nǹkan tó lè yíra padà sí ní ọjọ́ iwájú? Fún àpẹẹrẹ, fair value gap ó ń sọ fún wa wípé agbára pọ̀ nínú ọjà fún àwọn tó jẹ́ pé wọ́n ń sún ọjà lọ. Fún àpẹẹrẹ, tí fair value gap bá fẹ̀ dáadáa nínú ọjà tó ń lọ sí òkè, tí a ti rí buy candlestick mẹ́ta, ó ń sọ fún wa wípé àwọn tí ó ń rà, agbára wọn pọ̀ débi tó jẹ́ pé wọn ò fún àwọn tó fẹ́ tà ní oore ọ̀fẹ́ láti tà. Ṣùgbọ́n nígbà míì, candlestick tó tẹ̀léra, gbogbo ẹ̀ lè má jẹ́ bullish candlestick. Nígbà míì, a lè ní bearish candlestick bí eléyìí. Fún àpẹẹrẹ, candlestick ẹlẹ́kẹta yìí, ó lè má jẹ́ bullish candlestick. Fún àpẹẹrẹ, a lè ní candlestick tó rí bí eléyìí.
Fún àpẹẹrẹ, a ní candlestick tó rí bí eléyìí, bearish candlestick ní tó rí bí eléyìí. Fair value gap sì wà láàrin, torí pé tá bá wo bearish candlestick yẹn, kò wọnú ara candlestick ẹlẹ́kejì yẹn tán. Yẹn túmọ̀ sí pé fair value gap wá ṣe kí ni? Ó bẹ̀rẹ̀ ní àtibí. So kò pọn dandan wípé candlestick mẹ́ta tí a máa ní, gbogbo ẹ̀ gbọ́dọ̀ jẹ́ colour kan náà tàbí kí gbogbo ẹ̀ jẹ́ bullish. Irọ́ o. Ṣùgbọ́n nǹkan tó ṣe kókó ni pé candlestick yẹn gbọ́dọ̀ jẹ́ mẹ́ta. Now, ẹlẹ́kìíní ẹ̀ àtẹlẹ́kejì àti ẹlẹ́kẹta rádà, ẹlẹ́kìíní àtẹlẹ́kẹta, wọn ò gbọ́dọ̀ sún sí ní ara tán wọnú ara candlestick ẹlẹ́kejì. Now, tí a bá wo ti bearish náà, nígbà míì náà, eléyìí tó wà níbí, ó lè jẹ́ bullish candlestick ní, tó yẹ pé ó lè má jẹ́ bearish candlestick náà. Yẹ ká gbé yẹ̀wò. Fún àpẹẹrẹ, yẹ ká sọ pé bullish ni ó wá sí ń bí, tí ó wá ṣe kí ni, tó wá lọ sí òkè bẹ́lẹ̀ yìí. Ìyẹn sọ fún wa pé bullish tó wà ń bí, ó ti kún àlàfo tó wà ń bí tán, kò sí kí ni, kò sí fair value gap ń bẹ̀ mọ́. Náà ẹ ká sọ wípé bullish yẹn kò kún tán. Bullish yẹn, candlestick yẹn, ó bẹ̀rẹ̀ ní àti bí, ó wá dé bí, ó wá parí ibi eléyìí. Ìyẹn sọ fún wa pé a sì ní fair value gap díẹ̀ nínú ọjà yìí. Náà nǹkan tó sọ fún wa pé fair value gap ń sọ fún wa pé àwọn tó ń sún ọjà lọ, agbára wọn pọ̀ débo tó jẹ́ pé wọn ò fún àwọn tí ó wà ní apá kejì láti rà tàbí láti tà. Tí a bá sọ wípé bullish fair value gap, bullish fair value gap sọ fún wa pé àwọn tó ń buy nínú ọjà yẹn, agbára wọn pọ̀, wọn ò fún àwọn sellers ní agbára láti sún ọjà kó lè dọ́gba pẹ̀lú agbára àwọn tí ó ń rà nínú ọjà. Ìyẹn túmọ̀ sí pé agbára àwọn tó ń buy ó pọ̀ ju agbára àwọn tó ń tà, tàbí agbára àwọn tó ń buy ó pọ̀ gidigidi gan. Tí irú eléyìí bá ti ṣẹlẹ̀, ó lè gbé fair value gap jáde nínú ọjà. Àpẹẹrẹ míì tún ni pé tí a bá wà nínú ọjà tó ń sell, tí agbára àwọn tí ó ń tà tí ó bá pọ̀ dáadáa ju àwọn tí ó ń buy, eléyìí lè jẹ́ kí fair value gap kó jáde, tá a máa pè ní bearish fair value gap. Yẹn túmọ̀ sí pé agbára àwọn tó fẹ́ rà kò pọ̀ tó agbára àwọn tó ń tà. Now, kí wá ní ìdí tí a fi ń fa fair value gap? Ìdí tí a fi ń fa fair value gap ni pé tí fair value gap bá ti jáde nínú ọjà, àwọn tí ó miss buy yẹn ní orí candlestick alákọ̀ọ́kọ́ àti ẹlẹ́kejì àti ẹlẹ́kẹta, wọ́n máa lọ set buy limit, tàbí wọ́n máa target wípé níbo ni ó dájú tí àwọn ti lè rà nínú ọjà. Àwọn ibi tó da tán ti máa rà ní àárín àlàfo fair value gap yìí. Ní ìdí tá a fi máa ń fa fair value gap ní kí àwa náà ká lè mọ ibi tó yẹ pé a lè ti join tàbí a ti lè darapọ̀ mọ́ àwọn tí ó ń rà, bóyá a ti pàdánù tàbí ìgbà tọ́jà yẹn tó move, a bá wọn wọlé tàbí a miss ẹ̀. Now, a ti máa sọ fún wa pé ká má máa ra ọjà ní ra ọ̀wọ́n. Now, a máa dúró fún retrace. Àwọn ibi tí a ti máa wá retrace ní fair value gap wà ní ara wọn. Yẹn túmọ̀ sí pé tí ọjà ìbá padà wá sínú fair value gap yìí, tó wá sún wọnú ẹ̀, then ó ní orí ọ̀fẹ́ tàbí ó ní agbára láti fa àwọn tó fẹ́ rà láti wọnú ẹ̀, láti wá ṣe kíni, láti wá buy, kán wá tẹ̀síwájú nínú ọjà tó ń lọ sí òkè yìí. Bẹ́ẹ̀ náà ni nínú bearish fair value gap. Tí ọjà bá ń lọ sí ìsàlẹ̀, àwọn tí wọ́n miss láti tà ní candlestick one, tàbí àwọn tó miss láti tà ní candlestick two, tàbí àwọn tó miss láti tà ní candlestick ẹlẹ́kẹta, wọ́n máa ṣe sùúrù kọjá kó ṣe kí ni, kó retrace, kó sún wọnú fair value gap yẹn, tó di pé wọ́n máa tà wá sí ìsàlẹ̀. Yẹn túmọ̀ sí pé wọ́n fẹ́ dín ewu wọn kéré, wọ́n fẹ́ kí ewu wọn kó kéré, kí èrè wọn kó wá pọ̀ sí. Now, àwọn kan tó wà pẹ̀lú fair value gap ní nísìn, àwa lọ sórí chart wa, àwa lọ wá àwọn candlestick mẹ́ta tó tò tẹ̀léra wọn tí a ti lè fa fair value gap, àwa jáde nínú ọjà. Fún àpẹẹrẹ, tẹ́ bá wo ọjà tí ó wà ń bí, ẹ máa rí i pé tẹ́ bá wo candlestick tó wà ń bí, a ní candlestick alákọ̀ọ́kọ́ ń bí one, a ní two, a ní three. Now, tẹ́ bá ní kẹ́ wọlé ń bí, ìyẹn túmọ̀ sí pé ẹ lọ ń rà ní ìrà ọ̀wọ́n. Èèyàn tó bá wọlé ń bí, ó ṣe kí ni? Ó rà ní ìrà ọ̀wọ́n. Now, ẹ máa rí bí ọjà ṣe kí ni, ó retrace padà wá sínú fair value gap yẹn náà. Ẹ ká ṣe kí ni, kó tóbi dáadáa ká lè rí dáadáa. Now, tẹ́ bá wò dáadáa báyìí, máa rí pé ok, ká ṣe dáadáa sí dáadáa kó tóbi. Now, tẹ́ bá rí báyìí pé tá bá ní ká fa fair value gap wa, a máa bẹ̀rẹ̀ láti low candlestick ẹlẹ́kẹta tó wà ń bí, àgbèdè orí candlestick alákọ̀ọ́kọ́ tó wà ń bí, Àá fà sí apá ọ̀tún wa. Ṣe rí pé ìgbà tí candlestick tó retrace wọbẹ̀, kí ló ṣẹlẹ̀? Àwọn èèyàn buy ń bẹ̀. Ṣe rí kí ló jáde ń bẹ̀? Bullish engulfing. Ó ṣe kí ni? Ó jáde. Now, ẹ máa wo àwọn tí ó rà ń bí ìtìdá kò jẹ́ pé market ti hit stop loss wọn tàbí market yẹn gbé wọn lọ sí minus. Now, àwọn tí ó rà bí wọ́n ṣe kí ni? Wọ́n jèrè kíákíá ṣáájú àwọn tí ó rà níbí. Now, ara ìdí tá a máa fi ń lo fair value gap nìyẹn. Fair value gap, ó máa ń ràn wá lọ́wọ́ láti wọlé ní oye tí ó dáa, láti lè dín risk wa, láti lè dínkù, láti lè jẹ́ kí èrè wa kó pọ̀ sí dáadáa. Tí a bá miss trade kan, ó máa fún wa ní oore ọ̀fẹ́ láti rí ibi tó jẹ́ pé àá náà ti lè join. So bullish fair value gap ni ó ṣẹlẹ̀ níbí báyìí. Ká wá bearish fair value gap lọ. Now, tẹ́ bá wo market tó ṣẹlẹ̀ níbí náà, ẹ ká wo kan tó ṣẹlẹ̀ níbí. Ẹ máa rí candlestick tó wà níbí, alákọ̀ọ́kọ́, ẹlẹ́kejì, ẹlẹ́kẹta. Náà kí ló wà níbẹ̀? A ní àlàfo ní àárín candlestick alákọ̀ọ́kọ́ àti ẹlẹ́kẹta. Náà a fa àlàfo yẹn sí apá ọ̀tún. Now, tẹ́ bá rí níbí, fáwọn tó ní ìmọ̀ ìjìnlẹ̀ nínú fair value gap, máa rí pé wọn ò tiẹ̀ ní rà ń bí ni gan, because wọ́n ti máa mọ̀ wípé ibi tí a ti fẹ́ rà ń bí, ó bọ́ sí fair value gap kan ní apá òsì wa ní àtẹ̀yìnwá. Now, àwọn tí ó rà ń bí, wọ́n lọ ń rà nílé àwọn tí ó fẹ́ tà, because àwọn tí ó fẹ́ tà, wọ́n lè sáré fi fair value gap tó wà ń bí kan sáré fi kíni, kan sáré fi scalp. Ṣẹ̀rí bọ́n yìí fi scalp? Ṣẹ̀rí pé fair value gap yìí ló ṣe kíni? Òun ló yẹ kí market wá sí ìsàlẹ̀. Ìgbà tó tún wá sí ìsàlẹ̀, kí ló ṣẹlẹ̀? Bullish fair value gap ó ṣe kíni? Ó tún reverse ẹ̀ lọ sẹ́yìn. Now, ṣẹ̀rí báyìí pé concept tí à ń sọ yìí, ó ní agbára. Ṣẹ̀rí báyìí, bó tilẹ̀ jẹ́ pé fair value gap yìí kò rìn jìnnà. Kí ni ìdí tí ò fi rìn jìnnà? Ìdí tí ò fi rìn jìnnà ni pé fair value gap yìí kò ṣe kí ni? Kò wà ní direction market trend. A ti ṣe market structure. Fẹ́yìn tẹ̀ tí wo fídíò ní orí market structure, ẹ lọ wo fídíò yẹn. Náà tẹ́ bá wo market structure tó wà níbí, ẹ máa rí pé kí ló wà níbí? Bullish market structure ní. Ẹ máa wo ní àti low bíi, a ní kí ni? Higher low. A ní kí ni? Higher high. A ní kí ni? Higher high. A ní higher low. Now, ẹ máa rí pé ìdí tí bearish fair value gap yóò fi gbé ọjà rìn dáadáa ni wípé ó wà against the bullish market structure. Eléyìí tí ó support bullish market structure yìí, òun ló gbé ọjà rìn dáadáa. Ìyẹn wọ́n sọ fún wa wípé tá bá fẹ́ trade fair value gap tó ní agbára nínú, ká máa wá fair value gap tó support market trend tàbí market structure. And then fair value gap, ìyẹn sọ fún wa pé ká kàn máa wọlé anyhow, ká kàn máa jáde anyhow tá bá ti rí àlàfo. Irọ́ o, a gbúdọ̀ gbé yẹ̀wò dáadáa. Báyìí, ká tó lọ sí another market trend, ká tó wò kan tí ó tún jáde nínú ọjà.
Ẹ jọ̀ọ́ sir.
GBP USD, ẹ ká lọ wò ó. Ẹ ká wo GBP USD. GBP USD, ká wo chart ẹ̀. Ó dàbí fair value gap kan wà ń bẹ̀. Ká lọ wo 1 hour chart.
1 hour.
Now, tí a bá wo August 21st,
August 24. Ẹ̀yẹn. 5.
25. Now, tẹ́ bá wo market, máa rí pé bullish market structure ní. Now, ṣe rí bó ṣe ń lọ sí òkè? Ṣe rí? In fact gan, ká tó débi ibẹ̀ yẹn, ẹ ká wo àwọn fair value gap tó wà ní ẹ̀yìn bí. Now, tẹ́ bá wo market tí ó wà ń bí báyìí, now tẹ́ bá wo ẹ̀hẹ́n, ẹ ká wo àwọn fair value gap tó pọ̀ lóríṣiríṣiríṣi. Now, ẹ wo fair value gap tó wà ń bí. Ẹ máa wo ilé tó wà ń bí, ẹ máa wo candlestick bearish tó wà ń bí. Ìyẹn ní alákọ̀ọ́kọ́, bullish ní ẹlẹ́kejì. Ẹ máa wo red ní ẹlẹ́kẹta. Now, ẹ máa wo àárín yẹn. Ṣe rí bí a ṣe fa àlàfo yẹn, bóyá ṣe kí ni, bóyá pọ̀? Ṣe rí pé ọjà wọnú ẹ̀? Ìgbà míì ọjà ò ní wọnú ẹ̀ tán tó máa fi bounce off. Ṣe rí báyìí pọ̀jà yẹn ṣe kí ni? Ó bounce off. Now, ẹ ká rìn síwájú. Now, tí ẹ bá wo eléyìí tí ó wà ní apá bíbí, ẹ máa wo alákọ̀ọ́kọ́ tó wà ń bí, ẹ wo ẹlẹ́kejì tó wà ń bí. Now, ẹ yẹ ká fa fair value gap yẹn sí àlàfo yẹn. Ẹ máa rí iṣẹ́ rí ìgbà tí market retrace nínú ẹ̀, kí ló ṣẹlẹ̀? Ó bounce off, ó tẹ̀síwájú. Náà ẹ ká tún wò míì. Eléyìí tó wà ń bí, a ti lò ó. Now, eléyìí tó wà ń bí là ń pè ní pé a ti lò ó.
Ìyẹn túmọ̀ sí pé ó ti fill it up, ó ti wà mitigated àti lò, ó ti fill it up.
Ó ti fill
So kò sí fair value gap níbí mọ́, kò sí fair value gap níbi bẹ̀rẹ̀ mọ́. Now ẹ ká lọ síwájú. Now ẹ wo eléyìí tó wà níbí, ẹ máa wo candlestick alákọ̀ọ́kọ́ tó wà níbí, ẹ wo ẹlẹ́kejì, ẹ wo ẹlẹ́kẹta. Now a ṣe kí ni? A fà á. Gbàtà fà á sáàrin ẹ̀, a fà á sí ọjọ́ iwájú. Ṣẹlẹ̀ pé gbàtọ́jà yẹn lọ tó padà ṣe, kí ló ṣẹlẹ̀? Ó wọnú ẹ̀, ó ṣe kí ni? Ó bounce padà. Now fair value gap nìyẹn. Now tẹ bá wo eléyìí tó sell níbí náà, tẹ bá wo fair value gap náà tó wà níbí náà, ẹ máa wo bearish candlestick níbí one, ẹ wo ẹlẹ́kejì, ẹ wo ẹlẹ́kẹta tó wà níbí three. Now a fa fair value gap wa ní àti bí wá síwájú. Ṣe pé gbàtọ́jà débẹ̀, kí ló ṣẹlẹ̀? Ó sell. Now fair value gap yìí, ó ní agbára kan tá a bá mọ̀ ń lò. Now tá a bá tẹ̀síwájú ní orí market, máa rí pé a tún ní fair value gap kan tó wà níbí náà, bearish. Ẹ máa bearish candlestick alákọ̀ọ́ tó wà níbí one, ẹlẹ́kejì ní bullish candlestick ní ẹlẹ́kẹta. Ṣe rí ìrù ẹ̀? Now a fa fair value gap yẹn sáàrin ẹ̀. Ìgbà tọ́jà fill ẹ̀, kí ló ṣẹlẹ̀? Ó ṣe kí ni? Ó sell. Náà ẹ ká tẹ̀síwájú. Náà ẹ máa rí pé fair value gap ó jẹ́ concept tó ní agbára gan. Now tẹ bá wo fair value gap tó wà níbí báyìí, máa rí pé ó fẹ̀ gidi gan. Ẹ máa rí eléyìí, news ló gbé jáde. Candlestick alákọ̀ọ́kọ́, upper shadow ẹ̀ ní. Candlestick tó wà lẹ́kẹta yẹn ní shooting star. Now ẹ máa wo àlàfo tó wà ní àárín ẹ̀. Ọjà ṣe kí ni? Ó padà wá, ó fill ẹ̀ dáadáa. Gbà tó fill ẹ̀ tó ṣe kí ni? Ó tún wá fún wa ní sweep tá a ṣe ní last class. Ẹ máa wo sweep yẹn bí ṣe rí low candlestick ibẹ̀ yẹn, ṣe bóyá sweep, bóyá close padà. Now àwa lo sweep, àwa so papọ̀ mọ́ fair value gap. Ṣe rí trade ṣe kí ni? Bó ṣe wá lọ sí òkè, ṣe rí bẹ́ẹ̀ yẹn? Now bí a ṣe máa ń lo fair value gap ní, ẹ ká tẹ̀síwájú. Now tẹ́ bá wo ilé tó wà níbí náà, ẹ máa rí pé ní candlestick kan bí one, àní ẹlẹ́kẹta ń bí three, tààrin yẹn ní two. Àfa fair value gap yẹn níbí, ẹ̀rí pa fà á. Ìgbà tó jà ń bọ̀, kí ló ṣẹlẹ̀? Kò respect ẹ̀, ó fall. Eléyìí tó ṣẹlẹ̀ níbí báyìí, news ni. Ṣẹ̀rí báyìí? Eléyìí sọ fún wa pé kò sí strategy tí ó lè fail. Now kàn ṣe pé kẹ́ ká máa sọ pé wọ́n ti kọ́ wa ní fair value gap, ká kàn wá máa wọ trade anyhow, ká kàn máa buy, sell gbogbo ẹ̀, ká máa manage risk wa. Irọ́ o, mi ò sọ bẹ́ẹ̀ o, mi ò sọ bẹ́ẹ̀ o, mi ò sọ bẹ́ẹ̀ o. Ẹ ká tó lọ wo market structure mi. Ẹ ká lọ wo USD JPY. Now tẹ́ wá wo USD JPY báyìí, fún èèyàn tó jẹ́ pé ó ń wá oore ọ̀fẹ́ fún báyìí nínú market, àwọn ibi tó yẹ kó máa dúró sí báyìí ni. Tẹ́ bá wo candlestick tó wà níbí one, ẹlẹ́kìnní ní, ẹlẹ́kejì, ẹlẹ́kẹta ní. Now kí la ní? A ní fair value gap kan tó wà láàrin bíi. Ìtumọ̀ sí pé ní ọjọ́ iwájú, tí ọjà tó bá wá sí bí yìí, tó wá sí bí, ó ṣe kí ni? Kó ṣe kí ni? Kó buy. Now kò kàn ṣe pé ká kàn buy ń bí nìkan, a tún gbọ́dọ̀ lọ wo market structure tó wà ń bí ní orí lower time frame. Tí ọjà bá ti dé bí, ṣóyè wa, ó possible kí ọjà kó ṣe kí ni? Kó wálẹ̀, kó sweep bí, kó tó di pé ó máa tẹ̀síwájú. Àti kọ́ wa ní sweep ní last class. Àwọn tààtí wo sweep, ẹ wo link tó wà lábẹ́ fídíò yìí, kẹ́ lọ wò kan tí sweep túmọ̀ sí, ẹ lọ wò kan tí sweep túmọ̀ sí. Ṣóyè wa bẹ́yẹn? Now àwọn tó bá fẹ́ trade USD yẹn báyìí, àwọn ibi tán lè máa dúró fún buy nínú ọjà yìí, òun ni a ti yẹ̀ jáde ní orí fair value gap yìí. Náà ẹ ká lọ sórí currency pair míì ká tó lọ wò kan ta níbẹ̀. Now ẹ ká lọ sí USD CAD ká tó lọ wo fair value gap. Now ẹ wo fair value gap tó wà ń bí báyìí. Ẹ rí sell candlestick tó gbẹ̀yìn, ṣe rí sell candlestick ẹlẹ́kẹta, bullish ní ẹlẹ́kejì, ìyẹn túmọ̀ sí pé bullish fair value gap ní. Ṣe rí báyìí? Àwọn tí ó bá fẹ́ rà mí báyìí, wọ́n á ṣe kí ni? Wọ́n máa ní sùúrù kíjà kó ṣe kí ni? Kó ṣègbè wá síbí, kán continue ẹ̀ lọ sí òkè. Now ẹ ká tún wá bullish, ká tún wá fair value gap míì. Ẹ ká wá New Zealand Canada ká tó lọ wò tó wà ń bẹ̀. Now ṣe rí báyìí? Àwọn tó fẹ́ sell market báyìí, tó gbé market ṣe kí ni? Ó ti yí market structure. Tẹ́ bá wo bí báyìí, higher low, higher low, higher low, higher high, strong high wà ní weak, eléyìí ti da weak low. Market break ẹ̀ ń bí. Ṣe market ṣe break ẹ̀? Ẹ wo candlestick láàkọ́ tó wà ń bí one, ẹ wo ẹlẹ́kẹta, blue. Now a ní fair value gap ní àárín ẹ̀ ń bí. Ṣe rí? Àá fà lọ sí apá ọ̀tún. Tá bá ti fa yẹn, túmọ̀ sí pé tí ọjà bá dé bíi, ó yẹ ṣe kó ṣe kí ni? Kó jẹ́ rejection fún continuation fún sell market yìí.
Ṣe rí bẹ́ẹ̀ yẹn? So fair value gap, ó máa ràn wá lọ́wọ́ láti máa take trade tá a ti miss, tàbí láti máa rí ibi tó jẹ́ pé a ti máa jẹ àǹfààní tó pọ̀ nínú ọjà náà. Ẹ ká tó tẹ̀síwájú, ká tó wá another example. Ẹ ká tó wá bíi currency mi, bíi Euro Canada. Ká tó lọ wo Euro Canada. Euro Canada náà, ẹ wọlé tó wà ń bí ṣeris alákọ̀ọ́kọ́, ẹlẹ́kẹta, eré àlàfo tó wà láàrin ẹ̀. Market lọ bẹ̀ ṣe bó ṣe yí tiẹ̀, bó dẹ̀ ṣe yí tiẹ̀, ṣe kí ni? Ó sell. Now a lè máa wò pé à ṣebí a ní àlàfo kan náà ní àárín bíbí yìí náà sí bí náà, pé white market ò ṣe kí ni tí ò fi lo bí. Ìdí ni pé news ní ẹ máa bí candlestick yẹn ó gùn gidi gan. News ni, news ló fa ilé. A sì máa ṣàlàyé nípa àwọn fair value gap tí a lè máa lò àti àwọn ilé tí a lè máa lò, torí pé tá a bá ṣiṣẹ́ àtiwá, a máa rí fair value gap lóríṣiríṣi, ṣùgbọ́n kò ṣe gbogbo fair value gap ni a lè máa lò. Fair value gap míì páńpẹ́ ni, ìmíì ó wà òkè, ìmíì risk to reward ratio ẹ lè pọ̀ jù, tàbí risk, ewu tó wà nínú ẹ lè pọ̀ jù. A dẹ̀ mọ̀ pé gẹ́gẹ́ bí àwọn tá à ń trade, a fi máa wá trade tó yẹ pé ewu ẹ̀ kéré, profit ẹ̀ pọ̀. Tí ewu bá ti ń pọ̀ ju profit lọ, ìyẹn túmọ̀ sí pé ká sá fúnru ọjà bẹ́ẹ̀ yẹn. Ẹ ká wá example mi. Now ẹ wo eléyìí tó wà níbí báyìí. Ẹ máa wo candlestick tó wà níbí. Eléyìí la máa lò fún alákọ̀ọ́kọ́, ẹlẹ́kẹta ní tààrin ní ẹlẹ́kejì. Tá a bá fà á báyìí, ẹ máa rí pé candlestick yẹn kàn ra wọnú ẹ̀ díẹ̀ ló dẹ̀ ṣe kí ni, ó dẹ̀ lọ sísàlẹ̀, kò fill ẹ̀ tán. So ní ìgbà míì, fair value gap wa, ọjà lè máa fill ẹ̀ tán, ó lè máa wọnú ẹ̀ tán. Eléyìí á máa ṣẹlẹ̀ ní àìmọye ìgbà. Kò ń ṣe gbogbo trade, kò ń ṣe gbogbo kan náà ni a máa jẹ gẹ́gẹ́ bí trader. Ẹlòmíì, ẹ̀wà ni, àgbàdo ni, rice ni, iyán, ẹ̀bà, àmàlà ni, gbogbo ẹ̀ ní jíjẹ, kò sí kan tí ò kí ń kọ̀. A gbọ́dọ̀ ní principles, òfin tí a máa lò pé à fair value gap tí mo bá fẹ́ máa trade o, tí ọjà ò bá ti retrace tàbí tí ò bá ti wọnú fair value gap yẹn dá, èmi ò ní trade ẹ̀. Tàbí tí bá ti rí pé market retrace wọnú fair value gap yẹn, tí n bá ti rí sharp rejection, mi ò ní trade ẹ̀. Ara ìta sọ pé a gbọ́dọ̀ máa ní òfin tí a máa lò nínú ọjà nìyẹn. Kò ṣe pé ká kàn máa wọnú ọjà, ká kàn máa bẹ́ jáde pé ẹ mo ti rí buy, mo ti rí sell. Náà ẹ̀ka wọlé tó wà ń bí aláǹtúnkẹ́ láàkọ́ ní ẹlẹ́kẹta lọ sí òkè. Now tá a bá lo ẹlẹ́kẹta yìí ń bí, ẹ ká lo eléyìí la máa lò, because tẹ bá wo bí candlestick yẹn ṣe tò, tá bá ní ká lo eléyìí, ó ti wọnú ara body yẹn tán, and ẹlẹ́kẹta yẹn náà ó ti wà ní òkè. Tá bá ní ká lo eléyìí as three, ká lo eléyìí as one, a lè lò ná, a lè lò bí, but á wù èmi kémi lò lè tó yẹ pé ó fún wa ní volume tó pọ̀ dáadáa. Eléyìí as one, two, ká lo red as three. Yẹn túmọ̀ sí pé red ní three, eléyìí ní two, eléyìí ní one. So àá fà láti òkè ń bí, àá fà sí bíbí eléyìí. Ṣẹ́rí bó ṣe move jáde? Now a kàn ṣe kọ́ wa ní bí a ṣe ń fa fair value gap. Ó tún ní àwọn òfin tó rọ̀ mọ́ fair value gap tá a bá fẹ́ máa fà wọ́n. Now ó tún ní nǹkan tá à ń pè ní inversion, ìyẹn fair value gap méjì, fair value gap tó ṣẹlẹ̀ ní apá ọ̀tún àti ilé tó ṣẹlẹ̀ ní apá òsì. Tí ó bá ti jáde nínú ọjà, ó ní agbára láti máa jẹ́ kí ọjà kó máa rìnrìn àjò kan tí ó pọ̀ dáadáa. Now nígbà míì a lè lè fún reversal náà. Ẹ̀ka àwòkọ́ tó ṣẹlẹ̀ ń bí, ṣùgbọ́n àní lọ ní ẹ̀kúnrẹ́rẹ́ nínú kíláàsì ní èní. Mo kàn máa fún wa ní àwòrán díẹ̀ ní nǹkan tá à ń pè ní inversion tàbí inverted fair value gap. Now ẹ̀ka àwòkọ́ candlestick tó wà ń bí, eléyìí ní one, eléyìí ní two, eléyìí ní three. Now ẹ wo upper shadow candlestick alákọ̀ọ́kọ́ yẹn àti lower candlestick ẹlẹ́kẹta. Now ẹ wo eléyìí tó ṣẹlẹ̀ ń bí, ẹ wo lower shadow bearish candlestick alákọ̀ọ́kọ́ ń bí àti upper shadow bearish candlestick ẹlẹ́kẹta. Now ẹ ká connect eléyìí mọ́ eléyìí. Ẹ rí i pé àlàfo wà ní àárín wọn. Ṣe rí àlàfo yìí? Òun là ń pè ní inversion. Tí eléyìí náà bá ti jáde náà, a lè lò náà fún buy tàbí sell. Ṣe rí i pé but market ìwé náà, kí ló ṣẹlẹ̀? Ó sell ń bí. But ìdí tẹ́lẹ̀ ò fi sell dáadáa ni pé market wà ń bí bullish market structure ni. Náà ẹ ká sọ wípé irú inversion yìí pó ṣẹlẹ̀ ní ìsàlẹ̀, bóyá ó ṣẹlẹ̀ ní abẹ́ ta ni, ní abẹ́ tó yẹ pé abẹ́ ló ti ṣẹlẹ̀.
Ó lè yẹ kí ọjà kó ṣe kí ni, kó rìn ní ìrìnàjò tó pọ̀ gidigidi gan. Now, iṣẹ́ àmúlọlé tí mo máa fún yín ní èní ni pé ẹ lọ fa fair value gap sí orí chart yín. Ẹ fa bullish fair value gap, kẹ́ fa bearish fair value gap. Ẹ lọ ṣe. Now, fún ẹ̀yin tẹ́ bá ní ìbéèrè, ẹ béèrè ìbéèrè yín ní abẹ́ fídíò yìí. Ẹ béèrè ìbéèrè yín ní abẹ́ fídíò yìí. Ìbéèrè tó bá wà, ẹ béèrè. Ẹ comment tẹ́ bá like ẹ, ẹ comment tẹ́ like ẹ. Tó bá ní ìbéèrè, ẹ béèrè ìbéèrè. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ pín fídíò yìí. Ẹ ṣé. So ní kíláàsì tí ó ń bọ̀, a máa ṣàlàyé nípa yẹn, ṣùgbọ́n a ní orí ọ̀fẹ́ láti fìyẹn sí orí kíláàsì free ní orí YouTube wa. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wò ó, ẹ ní láti darapọ̀ mọ́ iléèwé wa. Fídíò yẹn máa wà ní VIP group wa. Fún ẹ̀yin tẹ́ bá fẹ́ wo fídíò yẹn àbí tẹ́ bá fẹ́ tẹ̀síwájú bí ẹ ṣe máa ṣe trading, bí ẹ ṣe máa ṣe technical analysis, tí ẹ máa ṣàtúpalẹ̀ ní orí chart, tẹ́yin náà tẹ́ máa pa owó, tẹ́ máa make owó, tẹ́ máa make profit, yálà nínú forex ni, crypto ni, stocks ni, commodity ni àti index market, tí ẹ máa ṣèpinnu fún ara yín láì dúró de ẹnìkankan. Ohun tẹ́ nílò láti ṣe ni pé ẹ darapọ̀ mọ́ iléèwé wa. Chart Empire Trading Academy wà ní ìlú Ìbàdàn ní Mọ́kọ́lá. Fún ẹ̀yin tó jẹ́ pé ẹ sí nílùú Ìbàdàn tàbí tẹ́ ẹ sí ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lè darapọ̀ mọ́ wa ní orí online class wa. Online class wa, ó rọrùn láti gbẹ̀kọ́ bí ẹ ṣe máa ṣe crypto trading, forex, stocks, commodity àti index market. Ẹ máa kọ́ bẹ́ẹ̀ ṣe lè máa ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá yálà ní orílẹ̀-èdè Nàìjíríà tàbí ní òkè òkun, tàbí bẹ́ẹ̀ ṣe lè máa ṣe rírà títà, kẹ́ máa ṣe ìdókòwò nínú ọjà forex tàbí crypto, kẹ́yìn náà kẹ́ máa pawó wọlé ní ọ̀nà tó bá òfin mu. Tó bá wù yín, ẹ wo àwọn link tó wà lábẹ́ fídíò yìí láti darapọ̀ mọ́ wa. Ẹ ṣé. Fún ẹ̀yin náà tó jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ sí trading signals, ẹ wo link tó wà lábẹ́ fídíò yìí láti tẹ̀lé àwọn instruction tá a fi síbẹ̀ láti lè darapọ̀ mọ́ wa ní orí Telegram community wa. Ẹ lè pè wá sórí aago 09060201255, lẹ́ẹ̀kan sí 09060201255. Ẹ lè chat wa ní orí Telegram tàbí WhatsApp tàbí kẹ́ pè wá. Ẹ ṣé. A máa rí nínú kíláàsì tí ó ń bọ̀, ṣùgbọ́n kíláàsì tá a máa ṣe lélẹ́yìn, ẹ láǹfààní sí àtẹ bá wọlé as student. Ẹ ṣé. Now, student, ṣé ìbéèrè wà?
Ìbéèrè wà.
Ó yá, ẹ béèrè, ẹ béèrè ìbéèrè yín.